Níbo la ti rí ọ̀tá tá à ń bára wa ṣe láyé lónìí? Kí ló dùn tó kí Màrìkàsí ọmọ ṣe nǹkan kádàbíyà ó ṣe wá sí? Kí ló dùn tó kí àdàbíyà ọmọ ṣe nǹkan kí Sùmọ̀rà ó ṣe wá sí? Kí Màrìkàsí náà ó ṣe? Kí ló dùn tó? Bá a ti ń ba bọ̀ tẹ́lẹ̀ nù, èyí ṣe tó wá fẹ́ yí báyìí, ẹnìkan wá dálẹ̀, èmi rẹ̀ náà la dálẹ̀, àwa náà la dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹlòmíì fẹ́ yin àfa tiẹ̀, ìwọ̀n lọ ta bá àfa aláàfà lérí pé yin àfa tiẹ̀. Ẹlòmíì bọ̀rọ̀ bá gun ẹlòmíì lọ́rọ̀ kọ̀rọ̀, àdínlẹ́yìn àfa àtàwọn kò sá àfa mọ́, àfa rẹ̀ gán mọ̀ pé àfa ń bẹ, àfa rẹ̀ mọ̀ pé àfa ń bẹ. Ẹlòmíì àdínlẹ́yìn ilé kéwú làwọn yóò kò sí ilé kéwú tó gbádùn mọ́, nítorí mú ọ wíwá àwọn tìyín náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tìyín náà gbádùn.
مثلا
لا إله إلا أنت، لا إله إلا.
Àwọn afá Buhari lè ti máa sọ̀rọ̀ pẹ̀lú yín sẹ̀gbẹ́ ẹlẹ́jọ́ wọkọ̀ dẹ́kun tẹ́ ẹ̀ sọ lárúbá, tẹ́ ẹ̀ sọ Yorùbá, tẹ́ ẹ̀ sọ Lárúbáwá, wọ́n tún fi búùtù kó àgbàdo lọ. Àwọn ò tí ì láǹfààní rẹ̀ èyí tó.
واجز من الجزء الذي بأديدي.
Bàbá wa Sheikh Dahood
أدام الله حياته.
Abdulmajid Alfalla.
أدام الله حياته.
Almarkazi Al-Aluri.
أدام الله حياته.
Bàbá rí ayé lò.
الحمد لله.
Bàbá wa Sheikh Abdulmajid Alfalla Waliyillah, bàbá rí ìgbà lò. Bẹ́ẹ̀ yẹn bá ń wo bàbá wa Sheikh Dahood Almarkazi, kéwọ́n sì máa wù yàn ké.
سلام على داود ما دار كوكب.
Sọmọ pé wájú kéwú gangan la wà yìí dáhùn ọ̀dà wípé ọ̀hún àánú ọ̀rọ̀ rẹ̀.
سلام على داود ما دار كوكب وما طلعت شمس على كل رابع.
Bàbá Sheikh Dahood, kí wọ́n sọ̀yàn lóko òtó kọ́lọ́hún yóò ṣe déédéé ọmọ.
سلام على داود ما دار كوكب.
Olùkọ́ bá ń gbé Dáúdà ni máa lọlẹ̀ díẹ̀ báyìí.
سلام على داود ما دار كوكب.
Èyí tí ń tẹ̀lé bàbá wa Dáúdà bọ̀ nísìnyí, ọjọ́ pẹ́ kọ́dà àwọn kan wọn ò mọ̀ gbà náà ọmọ èké ntọ́mà àgbẹ̀ yìí mọ̀ ń jọ mi àbí tó bá sọ fún àgbà kó òun mà à ń lè kó ń jẹ́ kan pẹ̀lú àbúrò bàbá mi gbẹ̀dẹ̀ yìí láti àkọ́kọ́ jẹun ní gbẹ̀dẹ̀ àwa ṣe tán tá a máa lọ bí ti gbàgbé tó ọkọ̀ àìsí ni mo kéré púpọ̀ wọ́n gbé mi lẹ́sẹ̀ ni nínú bọ́ọ̀sì náà. Bàbá wa Sheikh Daoud wọ́n bẹ ní ọ̀dọ́, wọ́n bẹ lọ́dọ̀ gidi tí wọ́n dàbí Lárúbáwá àwọn pẹ̀lú ẹnìkejì wọn ìyìn mẹ́nìkejì ni mọ́ àmọ́ mo dá bàbá mọ̀.
لا إله إلا الله. لا إله إلا الله.
Wọ́n wá jòkó, bàbá jòkó lẹ́gbẹ̀ẹ́ lẹ̀kùn wájú, ẹnì ní ó jòkó láàrin tá a fi wá kúrò nígbẹ̀dẹ̀ yìí tá a fi dé Èkó, wọn ò sọ Yorùbá àwọn méjèèjì, Lárúbáwá ni wọ́n sọ tá a fi dé Èkó.
سلام على داود ما دار كوكب.
Ìwà bẹ lọ́hùn jọ náà bí mo jókòó sí ni lọ́dọ̀ mi náà ti bẹ̀rẹ̀ alíbàjáde ní a alikẹsọ̀dé ní ìwà ń ronú pé ìwọ Ọlọ́run. Lárúbáwá náà làwọn èèyàn sọ láti Ìlọrin a sì fi wọ Èkó, wọn sọ Yorùbá. Ọlọ́run ṣàánú àwa náà, jáwa náà, ṣàánú àwa náà. Ọlọ́run sì gbàdúrà náà jọ náà.
سلام على داود ما دار كوكب.
Bàbá wa àdúrà là ń ṣe fún yín ni akéré púpọ̀ nítorí ẹnu mi ó dùn lónìí yìí ń sọ fún bàbá wa Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ wọ́n ní kọ́dà bó ṣe aago 11 alẹ́ wọ́n bá tó pè wá pé káwí dábàá wí a sì ní kú yá yìí.
سلام على داود ما دار كوكب.
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ẹni ọba rí mi yà yín wọ́n ń wo kinní yìí ní gbogbo ayé nísìnyí pé à Buhari Musa lọ́dọ̀ àwọn mọ̀ríkàsí. Bàbá Dáúdà ń sọ fáyé nù pé Gbogbo wa ọmọ ìyá kan náà gbogbo wa.
سلام على
Ti búùkù yìí wọn wá rìnà mí wò àfihàn àwa aláàfà tá à ń búra wa, tá à ń bú àwọn àfa wa, tá à ń yẹ̀yẹ́ ara wa, tá à ń yẹ̀yẹ́ wọn.
هو العالم رباني بحر معارف.
Ọ̀nà wo ló fẹ́ gbé kéwọ́n gbà tó ní bá bàbá wa ṣé Abdulmajid ń bẹ̀?
أكرمكم الله.
Wọn ò sì ṣe fáàrí. Bí wọ́n ti jókòó wọn náà wọ́n jókòó wọn. Àyà kan náà ni ó jẹ́ ń ké.
أكرمكم الله.
Ó sì déédéé wọn.
نعم.
Ọpẹ́ wo ni bàbá ń dá lónìí pé 60 years.
الحمد لله.
Ìwá sínú sàárè kò wá sí pé àwọn ọmọ wa ń gbé ẹ bàbá wa tó da gbogbo ẹ lẹ wọn bẹ wájú Ọlọ́run, Ọlọ́run ọ̀wá sí bẹ́ẹ̀. Ọpẹ́ tí bàbá wa Sheikh Dawud Abdulmajid Alfanla tí wọ́n ń dúró ní ọ̀pọ̀ púpọ̀.
الحمد لله.
Bàbá ń dúpẹ́ pé àwọn ọjọ́ máa kéwu bàbá Lágége.
الحمد لله.
Bàbá ń dúpẹ́ pọ́lọ́hún ọ̀yá wọn ó sì ṣe lára bàbá Lágége.
الحمد لله.
Bàbá ń dúpẹ́ pọ́lọ́hún ta ntọ́lọ́hún ṣe fáfáà mi ó sì ṣe tèmi náà fẹ́mi náà.
الحمد لله.
Ọpẹ́ wọn pọ̀ lónìí 60 years bàbá wa ń bẹ láyé, ó sojú wọn. Ọlọ́run ò jẹ́ ọ sẹ́yìn. Ó tún wá sojú wọn náà kété pé wọ́n ní wọ́n ń bẹ nínú ilé wọn ò lè jáde mọ́.
الحمد لله.
Ilẹ̀ àwọn ọmọ kéwú fi wá ń ṣe é. Ọlọ́run ò síbẹ̀ fún yín.
الحمد الحمد لله.
Ọpẹ́ tá à ń dúró ní pọ̀. 60 ọdún bá wà sábà ẹ̀yìn gbẹ̀dẹ̀. Bá wà sábà 60 ọdún. Ẹ wá wo gan. Kọ́lẹ̀ lómi ọmọ wò pé níbi ìjókòó bàbá wa Dáúdà Gbẹ̀dẹ̀ Alimọ̀ríkàsí. Wàá rí ní ṣe wá sí mu. Àlẹ́ àdàbí lóhun àti àtò. Bó láti wá tò. Bẹ́ẹ̀ bá ṣàdúrà fún bàbá wa. Tẹ́ bá ní láàárọ̀ ìbá ti sálámà sùpà mọ́sálásí mi tí mo wọlé báyìí. Àkọ́kọ́ kọ́ọ̀lù tí kò rí kọ́ọ̀lù wọn ni. Wọ́n ní ẹ má ti wá o. Bí bá ti ń kú bí 30 ṣẹ́jú ń pè yín.
لا إله إلا الله.
Mo wá ṣàdúrà fún ọ bí mi ti ṣàdúrà mo ní ọlá bàbá Lágége. Ọlọ́run jẹ́ mi yín ogun. Wọ́n sì á mi tán, ọwọ́ akẹyọ̀ kan tán máa wí, mo fi wọn ràn ní mo tún mọ̀ pé wọ́n wí ẹyọ̀ kan, wọ́n ní ọ̀pá kan lẹ wí, ẹ wí ọ̀pá kejì.
آمين.
Màá ní nà, wọ́n ní ọlá Àlàájì àgbà.
لا إله إلا سلام على داود ما دار كوكب.
Bàbá Sheikh Dawud Abdulmajid Alfala Alimarikazi Aligbẹ̀dẹ̀wí, bàbá lọ ayé pẹ̀lú àfa wọn, bàbá Dawud náà sì kọsẹ̀.
وما طلعت شمس على كل رابع.
Àfa yìí, bàbá tó wá ń lò, wọ́n ń lò lọ bẹ́ẹ̀ pẹ̀lú bàbá Lágége tòní bí wọ́n ti jókòó yìí nísìnyí.
أكرمكم الله.
Tí wọ́n bá gbọ́ pé Mudirul Markaz ní a ẹ ránṣẹ́ sí bàbá Dawud pé ibi tá à ń lọ láago 7 yìí, àwa pẹ̀lú wọn ni àjọ máa lọ. Bàbá ó kù nílẹ̀ yìí lónìí, wọ́n débẹ̀ ni.
وما طلعت شمس على كل رابع.
Ìwà wà ní gbogbo wa bá a ti wà yìí, ṣé òkú sí mùnà látòkò mọ̀ sọ, gbogbo wa la wà ní ìwà ní gbogbo wa pátá.
أكرمكم الله.
Ìwà la tẹ̀lé wa àti ìṣọ̀kan tí bàbá ń lọ ogun ẹ̀.
الله.
Wọ́n wá ní kí wọ́n sọ̀yàn ló kọ́ tó kó sí déédéé ọmọ.
تجلى الهدى في وجه داود نوره.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ ni èyí tá a jọ kéwú?
تجلى الهدى في وجه داود نوره.
Bàbá ń wojú bàbá Sheikh Dawud, wàláyì kéwú wùyàn ké, èèyàn mọ̀ bó wọn ti lo mímọ̀. Bẹ́ẹ̀ bá ń wo bàbá wa Dawud, ẹ̀ rí pé ojú wọn ò le.
أكرمكم الله.
Bí wọ́n ti ń bá bọ̀, ojú ní ti rí lórí yìí. Ọlọ́run ní jẹ́ nẹ́jà padà sí ibù. Ń bọ̀, ń bọ̀.
تجلى أكرمكم الله.
Bàbá Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀mẹ́ ńlẹ̀ yóò kọ́dà bàbá ṣe pé yóò sọ pé ẹ̀ ẹ́ dáàpọ̀ yẹrẹ hamakala yóò ṣe bẹ́ẹ̀ látòdì di ẹdẹ.
وفي مجلس التدريس نور مبارك
Bàbá wa Dáúdà ló ń wí ni.
يباركه الرحمن في كل جامع.
Gbogbo ẹ̀yin ọmọ kéwù bàbá Sheikh Dawud tẹ́mi náà jẹ́ kẹ́nu yín, ẹ máa ṣe jàgídí yóò dùn bọ́lọ̀ ní kẹ́ẹ̀rẹ́ àfa tẹ̀lé. Ọ̀rọ̀ pélé yé ṣe ọmọ kéwù bàbá Lágége àbọ̀ bá wọn ṣe ẹ̀ ní bá lọ́dọ̀ bàbá wa Sheikh Dawud láyéláyé. Bí ọ̀bá rí bẹ́ẹ̀ kí ló gbé mi dé yìí? Ń kọjá lọ́yà ń jọ kò síjọ́ tèmi pé wọ́n o. Àwọn ọmọ kéwù tí bá máa kó fóònù wọn lọ́wọ́ ni wọ́n máa máa sí rí wọn. Àwa ń bọ̀ látògbómọ̀ṣọ́, èmi àti bàbá wa Kílápá lájọ ṣe wáàsí lÓgbómọ̀ṣọ́ ni tó èmi wá ń bọ̀, àwa dé yàn ní ẹjẹ́ á jẹun. Alágbàdo ni wọ́n bá páàkì ti alágbàdo. Wọ́n wá pè wọ́n, sàlámù aláìkùm.
Wàláyé tí wọ́n kọ́ wọ́n ní ẹ ti wà ń gbẹ̀dẹ̀. Mo ní tiẹ̀ ń kọjá lọ ni mo ti parí wá sí ní wọ́n ní kílẹ̀ wá ń ṣe, mo ní àwa fẹ́ jẹ àgbàdo ni ìyá yìí wá ń bá wa mú ìtọ́da. Wọ́n ní ẹ gbé fóònù fún. Èmi bá gbé fóònù fún ìyá alágbàdo. Àṣẹ tí wọ́n wí fún ìyá alágbàdo ni pé gbogbo àgbàdo ni kọ́dà sẹ́yìn ọkọ̀ fún wa.
هو العالم رباني.
Ìmọ̀ nípa Ọlọ́run ní gbàrà bàbá wa Shehu Dahud Abdulmajid Alfala Alimarikasi Aligbẹ̀dẹ̀wí. Ìmọ̀ nípa Ọlọ́run ní nígbà wọ́n ti ń bẹ wò pẹ́ nìkan rí.
لا إله إلا الله. داود وسليمان علما.
Ọlọ́run amúdáwúrẹ́ àtọmọ rẹ̀ adá wọn lọ́lá, atẹ́ ọlá tì wọ́n, ọlá ní ìmọ̀ ní ẹ máa lò. Ọlọ́run nígbà tẹ̀ tì wọ́n bẹ́ẹ̀.
وقال الحمد
Bàbá òrí máa fara wà kọ́lá bàbá àtọmọ. Anábì Dáwúdà àti Sùlẹ́mánà ọmọ rẹ̀ wọ́n wo ara ni wọ́n wo mímọ́ ni ntọ́lọ́ ń fà wọ́n rọ́nú ayé. Wà kọ́lá àwọn méjì wà panu pọ̀.
الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ala kathirin min ibadihi al-mu'minin, min ibadihi al-mu'minin. Ẹ̀rí àwọn ni wọ́n Ọlọ́run adúpẹ́ o. Fọlá tó dá wa yìí o, Ọlọ́run dá bàbá wa Dáúdà lọ́la bí ọ̀dà wọn lọ́la ní.
الحمد لله.
Gbogbo wa tá a wọ gbẹ̀rẹ̀ wa lónìí, bàbá wa Dáúdà lọ́wọ́ wa. Kì í wá ṣe pé ń tá a torí ẹ̀ wá wa wá ilé tí bàbá ọmọ gbé pé mo fẹ́ kọ́ mansion ni bàbá wa torí ẹ̀ pè wá.
لا إله إلا الله.
Ìtí ọmọ wúlò lọ hatta yawmal qiyama ni bàbá torí ẹ̀ pè wá o.
وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين.
La ilaha. Ẹ kù sí. Àyà kan òun tó pé mo kí àyà kan.
أكرمكم الله.
Wá jẹ́ wí díẹ̀ bí mo fẹ́ wí kí n wí òpó méjì péré.
من أراد أن ينظر إلى ولي الله
Ẹ̀yin ìlú gbẹ̀dẹ̀ gbogbo ẹni bá fẹ́ wò ta ni ọ wá fẹ́ wo wàlíyé Ọlọ́run, ọ fẹ́ wo ààyè Ọlọ́run.
وإلى تقي الله
Gbogbo ẹni ọba wò pé jẹ́ ti ẹ̀ wò ta olùpáyà Ọlọ́run jẹ́ ti ẹ̀ wò ó.
وإلى عالم علم بعلمه
Ó gbèrò ẹ̀gbẹ́ jẹ́ ti ẹ̀ wá wo ní mímọ̀ kan tó ṣe pé ìmọ̀ ni á rí lára àwa rẹ̀, ìmọ̀ rẹ̀ á rí lára ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀ ni á rí lára àbálòpọ̀ rẹ̀ pẹ̀lú ọmọnìkejì. Ó wá fẹ́ wo irú ẹni bẹ́ẹ̀.
وإلى فقيه الدين
Ó wá fẹ́ wò ta lẹ́ńtọ́ gbẹ̀sìn yé dáadáa tẹ̀sìn sí hànú gbèsè ayé ẹ̀.
فلينظر إلى أبينا داود البدوي.
Kóńtọ̀ wọn wá wo ta ni kọ́ wá lọ wo bàbá wa Dáhùdà Alfàlà.
وإن قيل لي لماذا قلت كذا وكذا
Bí mo ti wá wí wọn bẹ́ẹ̀ yẹn bá bí mi ké Bukhari Musa èé ṣe tó fi wí báwọn.
أدله إلى كلام النووي.
Ìwà tọ́ka ọ̀sọ̀ òun sínú ọ̀rọ̀ àfa Nawawi ọlọ́mbọ̀ alálùbáríkà rẹ̀.
قال ينبغي لكل مكلف
Àfa Nawawi ọlọ́tọ́ sí gbogbo ẹni abáfẹ̀sìn tá a fi ẹ̀sìn làbọ̀ lọ́rùn báyìí.
أن يحفظ لسانه عن جميع الكلام.
An yahfaza lisanahu an jami'il kalam. Kó ṣọ́ àwọn rẹ̀ níbi gbogbo ọ̀rọ̀. Ẹ sọ ọ̀rọ̀ kan tí ò da tọ́tẹnu bàbá wa Dáúdà jáde yọ̀tà tí ń bá yé bọ̀ tá a ti gbé kíní alẹ́ ayé dára yìí tá a ti gbé kí ẹ sọ kò sí.
الله.
Kọ́dà wọn ò rí ọ̀rọ̀ wọn fi ṣe skìtì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọn fọ̀rọ̀ wá ṣe skìtì. Wọn ò rí ti bàbá wa Dáúdà fi ṣe skìtì. Ńgbà wọn ọ̀sán tí ó ṣe fi ṣe skìtì. Lóyè ń ṣe wá sí wá ní máa mú máa mú máa mú. Àwọn wá fi hàn lérí kíní wá ṣe lérí àwọn kan wá pé máa mú máa mú máa mú. Ẹ lè rí irú ẹ̀ lọ́dọ̀ bàbá Sheikh Daoud látara àwọn Ọlọ́run tá a kún wọn.
إلا كلاما تطهر المصلحة فيه.
Ọ̀rọ̀ tẹ́ ẹ lè bá lọ́dọ̀ wọn tẹ́ ẹ sì gbọ́ nípa wọn lórí Facebook òun lọ̀rọ̀ tí wọ́n bá fi tún tó bàjẹ́ sí.
فأنت بريء من المنازعة والمصارعة.
Bàbá wa Dáúdà àlùfáà ńlá ní gbẹ̀dẹ̀ tá a jókòó tì lónìí, Ọlọ́run san babalágége lẹ́sàn-án rí.
آمين.
Gbogbo bẹ́ẹ̀ tí tọ́lọ́run ṣe wọ́n lára àfa àwọn wọn ti kọ́ gbogbo ẹ̀.
لا إله إلا الله.
Ọlọ́run wá sí kò sí nínú tàn, kò sí nínú mórí rí pé bàbá wa Dáúdà bẹ́ẹ̀ nìkan jà, àbí wọ́n bẹ́ẹ̀ nìkan ṣe fàǹfà, àbí wọ́n wá ń bọ́ ẹnìkan pé ha bó ti wí wọn dá eré àfa àti yín bàjẹ́, eré àfa àti yín dàrú. Ẹ̀ lè gbọ́ lẹ́nu wọn, ní sì ń ṣẹlẹ̀ nínú ọjà tá à ń ná lọ́wọ́ láyé lónìí.
أيها خلفاء منا
Gbogbo ẹ̀yin àfa, ẹ̀yin khulafa, ẹ̀yin tẹ́ dípò àwọn bàbá yín mú tẹ̀ ń bẹ láàrin wa ní.
والشيوخ منا
Ẹ̀yin àgbàlagbà àfa tẹ̀ ń bẹ láàrin wa ní.
ومدير منا
Gbogbo ẹ̀yin mùdírù tọ́lọ́hún ṣe nǹkan fún tínú yín dùn tẹ́ sì jókòó tí tọ́lọ́hún sì ń bá yín dá sí, à ń pè yín.
وكل طائف من الإسلام
Gbogbo ìjọ kọ̀ọ̀kan nínú Islam, Ansar Islami ni, Ansaru Dini ni, Ibadu Rahmani ni, kíní kan ni, gbogbo yín à ń pè yín ní gbẹ̀dẹ̀ lónìí.
كونوا واحدا.
Ìjókòó bàbá wa Dáúdà Alfa ńlá Abdulmajidi nígbẹ̀dẹ̀ tá a wà lónìí, ẹ̀ sọ pé Adamu Allahu hayatahu.
الله حياته.
Ìjókòó yìí ń sọ fún wa pé kúnú wàhídà, ọ̀kan ni ẹ lọ́ọ́ jẹ́.
واحدا.
Àdàbíyà lèmi, mọ̀rìkàsí ni bàbá. Bàbá ìtúpẹ̀lẹ̀ àwọn jọ̀ mí wálé, àwọn àdàbíyà, mọ̀rìkàsí, sùmùrà, bàbá Dáúdà òní mẹ́tẹ̀ẹ̀ta la o.
لا إله إلا الله.
Kò sì sílé àfa àti wèéwọ̀, kò sílé àfa náà. Wọ́n fẹ́ wá lọ tèmi náà, èmi ọ̀gbà ni mo ní ìsínlé, mo travel.
أكرمك أكرمك الله.
Ah, lédi pé wá sọ̀rọ̀ lọ́dọ̀ mi, kọ́lọ́hún tún gbajúmọ̀ rẹ̀ ìbá àlùbáríkà wọ́n á bàbá kékeré gba ńlá ni wọ́n tún á fẹ́ wá mi wá, mo ní ah, mo travel.
أكرمك الله. كونوا واحدا لا نفرق بين أحد من رسل الله.
Ẹ lọ sọ̀kan. Ẹ lọ wọ gbogbo àwọn ànábì Ọlọ́run tá a láwa ní wàrà sátúlẹ̀ àǹbíyá yìí láyé lónìí, gbogbo wọn kò sí kan tó bá kan ṣọ̀tá. Àyùbá ọba Musa ṣọ̀tá, Isa ọba kankan kò sí kan tó bára wọn ṣọ̀tá.
أكرمك الله. ولا عداوة بين أصحاب رسول الله.
Gbogbo àwọn sàábì ànábì Muhammad kò ṣọ̀tá láàrin wọn. Èyí ṣe mú kí ló dé nbàlà wá ti wá rọ̀tá lónìí?
مثلا
Níbo la ti rí ọ̀tá tá à ń bára wa ṣe láyé lónìí? Kí ló dùn tó kí màrìkàsí ọmọ ṣe kankan dàbí ìyá ó ṣe wá sí? Kí ló dùn tó kí àdàbí ọmọ ṣe nǹkan kí sùmọ̀rọ̀ ó ṣe wá sí, kí màrìkàsí náà ó ṣe? Kí ló dùn tó? Bá a ti ń ba bọ̀ tẹ́lẹ̀ nù, èyí ṣe tó wá fẹ́ yí báyìí, ẹnìkan wá dálẹ̀, èmi rẹ náà la dálẹ̀, àwa náà la dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹlòmíì fẹ́ yin àfa tiẹ̀, ìwọ̀n lọ ta bá àfa aláàfà lérí pé yin àfa tiẹ̀. Ẹlòmíì bọ̀rọ̀ bá gun ẹlòmíì lọ́rọ̀ kọ̀rọ̀, àyìnlẹ́yìn àfa àtàwọn kò sá àfa mọ́. Àfa rẹ gán mọ̀ kó àfa ń bẹ, àfa rẹ mọ̀ kó àfa ń bẹ. Ẹlòmíì ànílẹ́yìn ilé kéwú làwọn yóò kò sí ilé kéwú tó gbádùn mọ́, nítorí mú ọ wí báwọn tìyín náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tìyín náà gbádùn.
مثلا كان أبو بكر الصديق أكرمك الله.
Lápèjúwe, ibi tí ti sọ máìkì lẹ́fún bàbá wa Ọlọ́run lọ́mọ ẹrú ẹnu ìsìn ní lọ, èmi náà jókòó ni. Àmì ọ̀dà sọ́sọ̀rọ̀ tán ná, ó sì rí kó àbá kan tó mẹ́lẹ̀ tí ó sọ̀rọ̀ ìjọba ìkìlẹ̀ yà àfẹ́tàrà délé sà.
أكرمك الله.
Abubakiri
لا يبدأ السلام على عمر بن الخطاب،
gbogbo àtàjọ máa kéwù bàbá Sheikh Dawud Alfanla. Ẹ wá wo bí àwa ti wá rí tiwa àmọ́ Abubakar tó bá rí Umaru kì í kọ́kọ́ sálámà sí.
ولكن إذا سلم عمر عليه
Àmọ́ bí Umaru bá sálámà sí Abubakar,
رد عليه السلام.
radda alayhi salam. Abubakar ó sì dáhùn pé wa alayka salam wa rahmatulahi wa barakatuhu ya Umar.
فاشتكى عمر إلى رسول الله
Ẹ̀rí Umaru wà lọ́dọ̀ àná Muhammad.
وقال يا رسول الله
Ìwọ àfa wa àgbà, ìwọ àfa wa tá à ń tẹ̀lé.
إن أبا بكر
Olórí Abubakar
لا يسلم علي
kèé kí mi, kèé sálámà sí mi.
فسأل رسول الله عند أبو بكر.
Anabi wa bi Abubakar, èyí ṣe wa Abubakar, Umaru ní bàbá rí wòye sálámà sóhun.
فقال سمعتك يا رسول الله.
Ah, Abubakar wa ni wa nabi sami'tuka ya Rasulallah, mọ gbọ́ lọ́dọ̀ rẹ̀ wa nabi.
تقول من بدا أخي بالسلام.
Ìwọ lọ sọ fún wa ńgbà tá à ń kéwú wájú rẹ ní ọ̀lẹ́ ni ọba kọ́kọ́ sálámà sọmọ ìyá rẹ̀.
فله بيت في الجنة.
Ìwọ ló wí bẹ́ẹ̀, onífàlàwù baytun fil jannati. Ẹ̀yin náà kéwú nù ẹ̀ tuntun wí.
فله بيت في الجنة.
Ìwọ nabi ló wí bẹ́ẹ̀, onífàlàwù baytun fil janna. Oníbẹ̀ ni ilé onílé kan bẹ tí ó dé sílẹ̀ àlìjánnà.
فأحببت أن يكون هذا البيت لعمر.
La ilaha illallah. Ẹ̀yin jama ẹni Allahu akbar. Ọwa ni ìtì mo fẹ́ tí èjé mi ó tètè kọ́kọ́ kí i ni pé ìtì wà nẹ́bi wípé ẹni ọba kọ́kọ́ sálámà sọmọ ìyá rẹ̀ ni ilé kan bẹ fúlá jẹ́nà tí ó dé sí. Fahababtu èmi Abubakar.
أن يكون هذا البيت.
Mo wá fẹ́ kí léènì kó jẹ́ tiẹ̀ ni èmi èfi kọ́kọ́ sálámà kọ́kọ́ sálámà. Ẹ wo bọ́n ti ṣe pẹ̀lú ara wọn. Ẹ wo bọ́n ti ṣe pẹ̀lú ara wọn. Ǹjẹ́ wàá tò ní ṣe bẹ́ẹ̀? Ìlà ń búra wa là ń yàkàyàkà ara wa yìí. Gbogbo àwọn tá à ń fọlá wọn gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run bí ẹ bá ṣe pé Ọlọ́run wo tànàbì máa la. A ti lo ayé débi kọ́lọ́run ọ̀ka ńlẹ̀ yányán. Àmọ́ wo tànàbì máa la. Ìwà tó ń worú àwọn bàbá wà níyì Ọlọ́run tá a jókòó tì. Ń worú wọn máa la.
ثم لا تجد دليلا
Lẹ́yìn náà ẹ wá lè rí ìtọ́ka kan.
على أن الإمام الشافعي
Kẹ́ ẹ wá rí i pé ẹ mú wa ìtọ́ka tẹ́ ẹ bá rí i pé Ìmáàmù Ṣáfi'í.
ومالك وحنفي وحنبلي سبا على العلم.
Ìmáàmù Málìkì. Ìmáàmù Hanafi. Ìmáàmù Hanbali. Kẹ́ ẹ gbọ́ kíkan wá bú kan láàrin wọn nítorí mímọ̀ kò sí tírà náà tẹ́ ti lè rí kò ṣẹlẹ̀ láàrin wọn. Èyí ṣe táwa àfáà tòní wá ń búra wa.
الله. ولكن اختلاف رحمة لنا.
Èèyàn pè mí pé ká lọ Kánò, àwọn ń ṣèyàwó, ẹ á máa retí yín. Mo ní ṣe ń bọ̀ láti àyín lọ Kánò, ọmọ ń bẹ ńlé, ìyàwó ń bẹ ńlé, kò sí pé náà ẹ dákun àìbá 200,000 ní á máa retí yín, kò sí yìí ń bọ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá pa àwọn ọmọ tí ó kọrin, àwọn tó gbogbo kìíní ìkalẹ̀ báyìí, ń bẹ́ẹ̀ nu wọn tí ń gba 10 million lónìí, kì í sì ṣe pé yóò kọrin tuntun kan fún wọn, yóò mú kíni máìkì lọ́wọ́ báyìí. Àṣìṣe ilé kejò kíní òun ní kọrin o, òun náà wọ́n bá a kọ. Àṣìṣe ilé kejò àrùn tó wá sí ilé ẹ àwọn òun wá òun lọ ilé òun pa ejò, yóò sì gba 10 million. Àwa pè mí pé kí n máa bọ̀ ń Kàdúná láyé tí wọ́n ń jiyàn gbé téèyàn gbọ́dọ̀ tọ̀ lójú ọ̀nà yìí. Àwọn àmọ̀ retí yín, èyí lápá àwọn alájí àgbà, èyí àwọn àbáwá àfàgbà fi wọ́n bẹ̀ yín. Èyí ní sọ pé wá, èyí ni mo ti gbọ́. Ó yẹ kó ọmọ tó yẹ ọ́. Tó mú tó gbé mi lọ́bẹ̀ wọ́n wọ bàálù. Ó sì kó tíkẹ́ẹ̀tì àlọ àtàbọ̀ èlé lọ́wọ́ báyìí. Lẹ́yìn náà ẹsẹ̀ tù lé ó fún mi. Èló ni ètí ìgbà kankan nù táwọn ọmọ ti ń kọrin dédé nígbà. Àmọ́ ńgbà táwa àfa tá ní mítìnì, èyí tá ní mítìnì bá ṣe gbádùn ayé wa, èébú là ń búra wa kì, ọ̀rọ̀ tí ó kàn á là ń dá sí. Ká ní mítìnì gbé tọ̀ nígbà tẹ ẹ̀ka wa àfa àkúmọ̀ yìí. Àwa náà sì níbẹ̀ bá kú tán àwa náà lẹ̀ ń pè. Èyí tó rànjú kúnú yìí tá a máa ń tọ́ lọ kojú bọ̀, àwa náà wọ́n mọ̀, àwa náà láà máa tá a kì í tá a pàdé. Òmí ìkákó àwa náà láà jù ní bá fura máa wẹ̀. Àwa náà lè fẹ́ rí mi wá látàn yìí. Àmọ́ ńgbà tá àwa ní mítìnì gbé tọ̀, ẹni bàbá rẹ̀ bá kú lọ́sàn-án 50,000 ká tó lè wẹ̀. Ẹni ìyá ẹ̀ bá kú lóru 100,000 ká tó lè wẹ̀. Àáfàá kò sì gbọdọ̀ gbọ́ láti síríìtì kan wá wẹ̀, àwa àdúgbò náà la gbọdọ̀ wẹ̀. Nígbà tá a ní mítìnì.
رحمك الله.
Olówó wo lẹ bá ti ń gbẹ́ sàárè olówó rí? Àwa tẹ́ bá bẹ̀ náà ni. Olówó wo lẹ bá tó wá wẹ òkúta tí wọ́n ń dì tẹ́ wá ń gbé ah oh ah ọ̀tẹ́ dọ́là nù orin tiẹ̀ ń di òkú ẹ̀ lè rí wọn. Àwa náà ni àmúgbàtà ní mítìnì Wọ́n jẹ́ yẹ̀ ọ̀jẹ̀ wa, èmi wá cute, èmi wá ní sẹ́lọ̀ ẹ pèmí ń borí bẹ́ẹ̀ wọ́n ní Kánò ni ẹ fún mi 1 million bí a bá nà di bí ọba sì gbé mi ní mo dúró sí, mo lè lọ dúró sí bíi 7. Àwa náà ra tíra ni, àdààmú ni, àṣe wàhálà ni, àsunú òtútù, àjígàrí ara wa jẹ, wọ́n tún da ọbẹ̀ ẹlòmí.
ولكن اختلافهم رحمة لنا.
Àmọ́ gbogbo àwọn Máàlìkì, Ṣáfì, Hánàfí, Àǹbàlí ta kálẹ̀ tí wọ́n búra wọn rí yìí o. Ikhtilafuhum rahmatun lana. Ìyapẹ́ ẹnu tiwọn rahma, àánú ni fún wa.
لنا. فاحذروا من غلو الكلام.
Gbogbo àbá tòní tí mo jẹ́ gànù yín, ẹ ṣọ́ra pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ tó kọjá àlà, ẹ rọra.
أنتم ملح الدنيا.
Ayé ò níyọ̀ kan, ẹ̀yin àfa níyọ̀ ayé. Gbogbo àfa tó wà yín lónìí, àtàwọn tó fẹ́ wá tìdí wọ́kìnní kejì ọ̀jẹ̀ wọn wá, àtàwọn tá à ń bẹ ní iyọ̀ ni wá nú ayé, ọlọ́mọdé yọ̀ wọ́n domi.
آمين. اللهم آمين.
Ẹ sàmì kó gulẹ̀.
اللهم كن مع أبينا
Ọlọ́run o, àfi bàbá wa Sheikh Dawud Alfanla Abdulmajid, àfi wọ́n lé wọ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ní tí mo fẹ́ sọ yìí, ní tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni. Ọlá bàbá tó bí wọn, ọlá àyà tó bí wọn, ọlá àfa wọn, ọlá àfa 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 wọn. Ọlọ́run wọ́n ṣe ìjókòó yìí ní ẹ̀yẹ kan yìí fún bàbá wa Sheikh Dawud.
وزد عافيته
Ọlọ́run àlékún àlàáfíà tẹ́ fi sìn wájú náà, Ọlọ́run ọba wa jogún ẹ̀ fún yín.
وملكه
Ọlá yín Ọlọ́run ò ní dojú ẹ̀ dé. Gbogbo tọ́lọ́run kójọ fún yín, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
وفضله.
Ọlá àfa yín wájú Ọlọ́run.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله.
الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Bàbá Bukhari ọmọ Musa
Sọlá.
Ajíkòbí wà àwọn sòdókòlù kàlámù nù. Kí lọ́kọ̀ jẹ́ yó. Bàbá wa Sheikh Daoud Alfanla wọ́n ṣèdánwò fún wa ní Ọlọ́run sì ní apáàsì.
Allah.
Torí inú pé yàn fẹ́ràn owó, èmi àti Buhari fẹ́ràn owó. Buhari tí bàbá mi kú tí mo ní wọ́n ṣe wá tó lè lò ní wọ́n san. Sùúrù fìkéwúlẹ̀. Bàbá wa pè wá pé date báyìí on 26 mo fẹ́ rí ní gbẹ̀dẹ̀. Àkọ́kọ́ ẹ tẹ́sítì bẹ́ẹ̀ ti tó níwájú Ọlọ́run wò.
Kai.
Ẹ sì di ẹ̀rù jẹ̀jẹ̀ sí alọ́run. Ìjọ tí mo gba invitation nílé Múrí Bàrígà, wọ́n á rí 26 mo gbọ̀n délé ni. Torí mi ìgbé dáyàrí lọ, mo sì mọ̀ pé 26 àbí 25 kan ibẹ̀ ńlẹ̀. Àwa délé bí mo ṣe ń bọ́ lẹ́nu ọkọ̀ báyìí, ibi dáyàrí mo lọ. Ìgbà tí màá wò, mo rí pé 26 òní náà ni mo wá pe àwọn yẹn. Dọ́mìnì lẹ́fẹ̀ẹ́ fi ṣe program yín, wọ́n ní ọ̀sẹ̀ kan ní ẹgbẹ́ mi sí 25.
My 12 lẹ́kọ̀ọ́.
Ní my 12 lẹ́kọ̀ọ́, ibẹ̀ ni mo wà ń wòye àná. Lọ́dọ̀ bàbá wa lẹ́gbẹ́lẹ́yẹ ní my 12. Bàbá ẹ pọ̀ púpọ̀, ẹ pọ̀ púpọ̀. Tí ìbá ṣe wá sí tí àáfàá wa Buhari ọmọ Musa ti ṣe pé ká má sọ pé kò sá àáfàá kan tó rí bí àáfàá kan mọ́. Ìbá sọ pé àwọn aspect kan ń bẹ tẹ́ ẹ fi ju àwọn tẹ́ ẹ bá ń wájú lọ. Kódà tẹ́ ẹ fi ń ṣẹgbẹ́ àwa tá à ń bọ̀ lẹ́yìn.
Ah ah.
Olórí iṣẹ́ tọ́lọ́run rán yín òun là tó ṣe. Jọ̀ọ́ farabalẹ̀, wọn náà wàá máa bọ́ọ̀lù àrí ó ti rí.
Yé.
Ọjẹ́ dùn máa nù mí pé àfa ńlá tá à ti ń gbúrò wọn gbà ti wà nílé kéwù. Ní òjé nàró káyé ó lè mọ̀ pé mo jókòó lẹ́gbẹ̀ẹ́ yín.
الله.
Èmi náà fẹ́ fi proud pé mo jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, mo sì sọ̀rọ̀ lójú yín. Oríire ló jẹ́ fún wa. Àwọn afá Buhari lè ti máa sọ̀rọ̀ pẹ̀lú yín sẹ̀gbẹ́ ẹlẹ́jọ́ wọkọ̀ dẹ́kù tẹ́ ẹ̀ sọ lárúbá, tẹ́ ẹ̀ sọ Yorùbá, tẹ́ ẹ̀ sọ Lárúbáwá, wọ́n tún ra, wọ́n tún fi búùtù kó àgbàdo lọ. Àwọn ò tí ì láǹfààní rẹ̀ èyí tó.
واجز من الجزء الذي بأديني أجداس أسدا الأسير لأمتي.
Àkíyèsí àwọn tá ń bọ̀ lèmi fẹ́ gbé.
حياكم الله.
Bàbá wa fà ńlá. Fàbí ìdáàdìgà falyatanafasul mutanafisin. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára wọn. Tí bàbá àfa ńlá bá dìde lórí àtúnṣe kan tí ọba tí ì ṣe wọn ní dẹ̀yìn bẹ́ẹ̀. Ìgbà tí mo gbé inú ọgbà wa ní Dárúdáwà, wọ́n ní bàbá àfa ńlá ní kí n wá ní on 26, wọ́n ní dá wọn lóun lẹ́ẹ̀mẹ́wàá.
كاي.
Nítorí pé olólùfẹ́ ṣéèkù táwa tó lólu ni wọn. Wọ́n fẹ́ràn àfa wa pín. Wọn ò wá fẹ́ kí n ti jí àléébù kankan kó ṣẹlẹ̀ sílé àfa wa àti ilé àfa wọn. Bẹ́ẹ̀ni tí n bá fẹ́ ṣẹlẹ̀, ó dìde àtúnṣe ni. Bàbá èmi ò lọ́rọ̀ pọ̀, àmọ́ bó ti pọ̀ bó ti dáa tó iná, ara tilẹ̀ àfùkárì fi kúndẹ́rà.
حارت الأفكار في قدرات من قد أدانا سبلنا عز وجل.
Ẹ ti dá wàhálà sáwọn èèyàn lágbádá báyìí.
حارت الأفكار في قدرات من
60 years.
كي.
Ẹ sì tí ì máa lo pampers.
Yeah.
Ẹ sì lo gíláàsì. 60 years kì í sọjọ́ orí yìí ní 60 years o. Tẹ́ ẹ ti dálé kéwú ilẹ̀, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí Ọlọ́run. Níjọ́ tí ìyá dé ń bẹ̀ ẹ̀ sá. Ìyá lọ́sọ ìyá kéwú lọ́sọ àfáà mi ìdèrò Kútọ́nù. Ọwọ́ àrọ̀ àǹtú lọ. Ọwọ́ adébọ́dà wọn ni wọ́n máa jẹ ẹbú wò. Kọ́kọ́ jẹ́ náà ó mú mi sí i. Ọlọ́sẹ̀ dúdú ni wọ́n ní bomi ń bẹ̀ kó mú.
حارت الأفكار
Bàbá àfa ńlá ẹ ti dá wàhálà sínú ọpọlọ àwọn èèyàn o.
في قدرات من قد أدانا سبلنا عز وجل.
Ẹ jọ̀ọ́ ẹ má retí pé gbogbo èèyàn ni ó fẹ́ yín.
كي.
Ẹ má retí ẹ. Sẹ́mi pé ẹ kàn ní wọ́n á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá kí wọ́n á sọ̀rọ̀ ọmọ sí bàbá. Mo lè sì wíwájú yẹn mo mára ni o. Ah, ibi ẹ bá dé yìí. Òkè tẹ́ ẹgùn yìí sílẹ̀ 60 ọdún mà ní. 60 ọdún, 60 years. Kò sì rẹ̀ yín. Ẹ tún fẹ́ yàwó nù Ramadan tó lọ. Ẹ tún wá fáìn. Àfa ńlá tó ṣe nǹkan ńlá. Nínú ìlú ńlá àti nílé ńlá àti lásìkò ńlá.
حارت الأفكار.
Gbogbo ń tẹ̀ ń ṣe láyé kéwúlẹ̀ fi ń kọ́ yàn. Sọ pé wọ́n ní nígbà tí wọ́n fẹ́ ṣe definition hadith, wọ́n ní máwùdí ìfàyílà Rasulillahi sallallahu alayhi wa sallam min qawlin aw fi'lin aw tikrari aw sifatun ulukiyya.
صلى الله عليه وسلم.
Gbogbo ń tẹ̀ ń ṣe pátá, bàbá kéwúlẹ̀ fi ń kọ́ yàn. Bó ṣe wá rí iná, olófo ní máa bínú ológo. Ẹ tí ì ṣe nǹkan kan lójú ẹlòmíì o. Ẹ ṣe nǹkan kan lójú ẹlòmíì o. Lẹ́yìn tí ó sì wá sí nǹkan rí láyé. 60 years, 60 ọdún.
أعوذ بالله من الشيطان.
Kíké wúlẹ̀ wọ́n kiri wàrà lọ gà á.
Okay.
Bó ló polo ẹ̀ ọkàn ló wù ní ọ̀ mọ́wájú ẹ̀ ń tà wà ní.
Má bínú, o ti fẹ́ máa bínú.
Olúwa mi.
Ó sá lóun náà fẹ́ pé kí wọ́n wájú àfa ńlá, ebe mi mú wọn wá. Yóò wí, yóò wí, ó wí, ọ padà wí náà ni. Bá a bá rẹ̀ ń tó ṣe dáadáa, ẹ jẹ́ àbáyọ. Ẹ̀yin ẹ̀yẹ embrace dáadáa. Kí ló dé tí dáadáa máa bí inú nínú ayé? Mọ̀sálùlẹ̀ àlálẹ̀ jẹ́ fún wa. Afa Buhari ti ṣe wáàsí. Ẹ wà discriminated. Ẹ wá kó gbogbo wájọ from nowhere. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí náà lọ́ máa ké oyin. Ìlójú kálukú náà ò ní total submission fún yín. Torí pé yín náà submit ara yín. Ẹ ní total submission, èrè rẹ̀ lẹ́ ń jẹ yìí. Èrè rẹ̀ aljazā'u l-insān illa al-ihsān. Ọlọ́wọ́n àti sóò délé àfáàrí ó bàjẹ́, tiẹ̀ náà ní bàjẹ́.
Allah.
Gbogbo àwọn tí wọ́n ń ṣàbòsí Markaz, ibo ni wọ́n wà lónìí?
ثم
Àwọn ni wọ́n ń ṣẹ̀ṣẹ̀ introduce ara wọn káyé ó tó dá wọn mọ̀. Pé Markaz ni mí. Kódà rẹ nìkan tó sọ fún mi rí pé ọdún kẹta tá àfa rẹ jáde lèmi jáde. Mo nígbà tí wàá sálùbáríkà àfa mi lára. Ẹ̀sùn pé mi ò tẹ̀tẹ̀ àti sọ̀rọ̀. Ọdún tí ò ní mi lára yé lọ́rọ̀. Bí n bá sọ tán, mi bá sọ tán tó ọba rí ọ̀dà. Ọba ló kù lẹ, ibi wọ́n ló kù. Bá ti sèmi ni kò kù. Wọ́n lọ sàdéhùn fún rẹ̀. Èèyàn ò ní kọsẹ̀ níbi tó ti pọnmi kíkẹ́ tí wọ́n máa fọ̀ mọ́ lọ. Ẹ kọsẹ̀ ìlò ní yín fi rí báyìí. Ìkìláàsì níyà tẹ́ ẹ ní sí gbogbo ọmọ ọlọ́mọ ìláyé yín fi ń dá lójú ayé yín. Kí wá sí lẹ́yìn yín, ẹ dákun bàbá, ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ ń sà, bẹ́ẹ̀ tí ń ṣe iná ni ẹ máa ṣe wò. Ọ̀rọ̀ yóò sínú bí ọba padà kó tó dáa sí, ó ti dáa báyìí. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí yóò bọ̀ fẹ́ ẹ̀ bí ọba yí padà kó tó máa dáa sí, téyín ti dáa báyìí. Kọ́lọ́ǹjì ó máa lọ wájú sí i. Nínú tẹ́ ẹ kọ́ wa, Ọlọ́run ló ń pín tí jẹ́ èèyàn sí mẹ́ta.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Àbá Buhari ẹ̀ balẹ̀ láyọ̀.
فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفاضل الكبير.
Ọlọ́run pín ọlá ayé sí mẹ́ta.
أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Kì í ṣe torí bàbá wa fà ńlá ni mò ń fi ń tú, torí èmi àti ẹ tàjọjọ ń wúra wa.
أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Fàmí ní ohun.
ومنهم ظالم لنفسه.
Àkọ́kọ́ nínú òpin ayé ni làwọn tí wọ́n ṣàbòsí ara wọn. Àwọn tẹ́ ẹ jọjọ bẹ̀rẹ̀ kéwú tí wọ́n láwọn ò lè dúró ti yá fati ayá. Ayé wọn wá padà yá. Wọ́n láwọn ò lè dúró ti à ń kọ́ máa ń kéwú. Wọn wà á ní ìkéwú. Wọ́n wá ń béèrè pé jò nílé kéwú odò oúnjẹ. Wọ́n ń béèrè pé njò lẹ́yìn àwọn ọmọ tẹ́lẹ̀ jẹun wọn.
ظالم لنفسه.
Wọ́n ṣàbòsí ara wọn lójú ọ̀nà tí wọ́n wà. Ẹlẹ́ẹ̀kejì.
ومنهم مقتصد.
Ọlọ́ọ̀kẹ́ kọ lọ́ọ̀lẹ̀ kò sórí ire kò sórí burú. Wọ́n á rọ̀ bí jangirọ́fà. Ipò ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn wá wà.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Gbogbo ohun tẹ́ ń bá wọn ṣe pátá. Jojúmọ́ lẹ̀ máa ronú tàkọ́dúnmọ̀. Ẹ̀kọ́ tí mo fẹ́ káwọn ọmọ kí wọ́n kọ́ lára yín, kí gbogbo wọn kọ́ lára yín. Jojúmọ́ ayé iná yẹ kí òǹkálukú wa ká máa ronú pé báwo la ṣe ní lọ síwájú, báwo la ṣe ní lọ síwájú. Ọ̀pọ̀lọpọ̀ lónìí àsáré lọ síwájú mọ́.
La ilaha illallah.
Àwa tẹ̀sùbá lọ síwájú, àwa mímọ̀ lọ síwájú. Ìtòkálukú wá lónìí onídán. Idán ló kálukú wá lónìí. Bẹ́yìn bá wá idán ni àní dé báyìí bá ti dé báyìí lónìí.
Allah.
Ẹlòmíì ò tí ì ṣe bá dé 60 years. Tí ẹ ti ń bí léèrè pé àmàgbà láàrin wa àti bàbá rẹ̀. Èmi àtàfà Buhari ń jiyàn, wọn á ní ẹjẹ́ àbí wọn. 60 years tí wọ́n dáyé ni ẹ ń tì ní àbí 60 years tí wọ́n dá lé kéwú lẹ̀. Mo tún wá fi kún mu ní ilé kéwú gan tí wọ́n jogún rẹ̀ lọ́wọ́ bàbá wọn ni. Àwa bí wọn ní ilé kéwú táwọn dá lẹ̀.
Allah.
60 years. Ẹ lóra yín lòkulò ni. Ẹ lóra yín lòkulò ni. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn ìtẹ́ ìfojú alásàlá tó ní lọ. Ńlọba ayé yín jẹ́. Àwọn àdọ̀bálẹ̀ bí ẹni tí ó ṣe Western Road. Ẹlòmíì ò tí ì pé 50 years kò relevant mọ́. Ìrí wa tá a rí yín lónìí àti ṣe wa tá a ṣe níwájú yín lónìí, Ọlọ́run kọ́ wọlé ànábì wájú.
Ọlọ́run kọ́ wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Fọ́tò tá à ń yà lónìí, Ọlọ́run má jẹ́ wọ́n fi post obituary yín.
Àmín.
Àwọn èèyàn sàmí.
Àmín.
Ọlọ́run má jẹ́ wọ́n fi post obituary yín.
Àmín.
Alibarika anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Azalaka díàkù kan fún yín.
Àṣà fún bàbá.
Àti líláàfin.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ni a máa sà ká máa kí bọ́nú ara wọn. Ọlọ́run ọ̀la bẹ́ẹ̀ níwájú Ọlọ́run bàbá wa àfa ńlá gbogbo ọjọ́ tá a bá wo àyè yìí ẹ̀rín la máa rí.
Àmín.
Bọ́tà bá ṣe wá wù kọ́ pọ̀ tó Ọlọ́run ó jẹ́ borí wọn.
Àmín.
Torí lójú olórí burúkú olófo ẹ̀ ṣe kankan náà ni. A ní kí ló ṣe ọmọ mélòó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáwọn ọmọ yẹn máa kéwù ni wọ́n àjẹ́ náà tiẹ̀ tó ṣe dà. Tiẹ̀ tó ṣe dà.
Àṣà
Bàbá làkàjáàkù kan. Min anfusikum azizun alayhi ma anittum haridun alaykum bil mu'minina ra'ufur rahim. Bismillahir Rahmanir rahim. Li'ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. سبحان ربك رب العزة عما يصفون
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Wọ́n ní bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀dá.
Wọ́n ní majalla, àwọn majallat tí bàbá wa kọ́ ojú wa mẹ́. La ilaha illallah, la ilaha illahu, la ilaha illa anta, la ilaha illa ana. La ilaha illahu, la ilaha illa anta, la
ilaha illa ana.
La ilaha illallah.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.